Lọ́hùn, ẹ̀yin àfa ẹ̀jọ̀, ẹ̀ ṣe kí ló tẹ̀ ń dalẹ̀ Yorùbá láàmú náà? Níjọ́ tán yẹ ẹ Saudi Arabia sọdún Halloween, ẹ sọ fún ẹ gbọ́dọ̀ sí ibi tẹ́sí tẹ́ ibi tẹ́sí mọ̀ ti wá mà nìyẹn. Àwọn oníṣẹ̀ṣẹ̀ kan tó là gbọ́dọ̀ sí léyà kò sí. Saudi kan tó là gbọ́dọ̀ sí túnáwẹ̀ kò sí. Pé kí ni ìṣòro wa tó jẹ́ pé a wà too pompous, we are too proud? Ìgbéraga wa ti pọ̀ jù, bí ẹni pé àwa nìkan lọ́lọ́run kó ayé lé lọ́wọ́, bí ẹni pé torí mùsùlùmí lọ́run ti dáyé. Ẹ̀yin àfa ẹ̀jọ̀, ẹ ṣe kí ló tẹ̀ ń dalẹ̀ Yorùbá láàmú náà? Ẹ ń da omi àlàáfíà lẹ̀ Yorùbá láàmú. Ẹ tí ò kúrò nílẹ̀ Yorùbá nígbà kọ̀ọ̀kan, àjọ ń gbé, a sì ń dàgbà bọ̀ bẹ́ẹ̀ náà ni. The only thing ni pé gọ́ọ̀mẹ̀ntì ò tí ì recognize wọn gbà yẹn, gọ́ọ̀mẹ̀ntì sì ṣàbòsí wọn ni. Mo rí fídíò kan tí àáfàá yẹn tó ń sọ̀rọ̀ pé wọ́n fáwọn oníṣẹ̀ṣe ní ọdún tiwọn, pé wọ́n fún wọn ní holiday ní ìṣẹ̀ṣe tí àwọn bàbá wọn ti paná adẹ́bọrẹ́. Nílùú wo ni àwọn bàbá wọn ti paná ìṣẹ̀ṣe rẹ̀? Gbogbo ilẹ̀ Yorùbá, láti jọ́ tí mo ti gbọ́njú, ilẹ̀ Yorùbá ò kì í ṣe ìṣẹ̀ṣe, kò kì í ṣe kọ́mọ́sì ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ò kúrò nílẹ̀ Yorùbá nígbà kọ̀ọ̀kan, àjọ ń gbé, a sì ń dàgbà bọ̀ bẹ́ẹ̀ náà ni. The only thing ni pé gọ́ọ̀mẹ̀ntì ò tí ì recognize wọn gbà yẹn, gọ́ọ̀mẹ̀ntì sì ṣàbòsí wọn ni. Mo rántí ìgbà tá à ń kéwú lọ́wọ́, mo nígbà ó lọ́jọ́ kan tí mo tẹ̀lé eégún, mo tẹ̀lé eégún lọ lásìkò eégún, dáàdì mi lù mí, wọ́n fẹ́ pa mí. Nígbà èmi ti ẹ̀rù pé bóyá pé torí pé mo ń lọ, ọmọ tó ń lọ lékè, ìwọ náà wàá tẹ̀. Wọ́n á sọ fún mi lọ́jọ́ náà lọ́hùn pé àwọn bàbá ńlá bàbá tàwọn ló fi oògùn gbé ẹ̀kú eégún dégbàlẹ̀ kó tó dẹbọra, pé ọmọ àwọn kan kò gbọ́dọ̀ tẹ̀lé eégún. Pé aside from pé mo tún wá jọ wọn tó ń kẹ́kọ̀ọ́ kéwú lọ́wọ́, ẹjọ́ sáwọn yẹn ń ṣe eégún tí wọ́n gbé gbà yẹn ń ṣẹ̀ṣẹ̀ ṣe, torí kò yé mi. Now, kí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé ẹ wá ó lè bọ́ ta ní àwọn tèmi ní wọ́n ti fi súnà kan gbé ìṣẹ̀ṣe jáde. Ẹjọ́ tó lọ́hùn, ẹ̀yin àfa ẹ̀jọ́, ẹ ṣe kí ló tẹ̀ ń dalẹ̀ Yorùbá láàmú náà? Ẹ ń da omi àlàáfíà lẹ̀ Yorùbá láàmú. Ọ̀pọ̀ nu yín ló sì jọmọ àlè ńlẹ̀ Yorùbá o. Àmọ̀ràn yín o, ọ̀pọ̀ yín ló jẹ́ ọmọ àlè o, ọ̀pọ̀ yín ló jẹ́ ọmọ àlè ńlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, kò dín dandan kí n kó kán bá ẹ ṣe tiẹ̀ náà. Ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ wa pé Ọlọ́run ló rọ Ọlọ́run láti ṣayédẹyọ kan ò ní sọ̀dà. Ẹ̀yọ́, kí ni ìṣòro wa ná? Àbí wọ́n sọ fún wa pé àgbọ̀dọ̀ pẹ̀rún àti orí ìṣẹ̀ṣẹ̀ kan tó yọ pé tẹ́ bá pẹ̀rún bẹ̀yìn àwọn bẹ̀yìn lórí ni kò sí. Sáré oníṣẹ̀ṣẹ̀ kan tó là gbọ́dọ̀ sí léyà kò sí. Sáré oníṣẹ̀ṣẹ̀ kan tó là gbọ́dọ̀ sí túnáwẹ̀ kò sí. Pé kí ni ìṣòro wa tó jẹ́ pé a wà too pompous, we are too proud? Ìgbéraga wa ti pọ̀ jù, bí ẹni pé àwa nìkan lọ́lọ́run kó ayé lé lọ́wọ́, bí ẹni pé torí mùsùlùmí lọ́run ti dáyé. Àà nílàákàyè o, wàláhì à nílàákàyè tọ́lọ́ lọ́wọ́ torí mùsùlùmí dá ayé. Do your own and leave the rest. Fi ṣe tiẹ̀, jẹ́ káwọn tó kù ṣe tiwọn. Ṣé wọ́n ní káwọn jókòó aláfíà ńlẹ̀ nílẹ̀ Yorùbá ni? Wàhálà wa pọ̀, kò sí gbé bá ti eré yìí tá ti gbé wé spíkà sẹ́nu báyìí, àwọn yìí náà ni wọ́n ti wá, àwọn náà ti wá padà wá bá yín sìn. Mo mọ wo bẹ́ẹ̀ ṣe fẹ́ defend ara yín. Ṣe bó ní sẹ̀ṣẹ̀ yẹn náà ti padà bá yín kàwé yín? Àwọn kankan wà tó yẹ pé àfilẹ̀ bẹ́ẹ̀ wọ́n ó bá yín wú jáde. Kí ló dé kí yẹn máa múra kẹ́kẹ́kẹ́kẹ́? Ṣé wọn gbọ́dọ̀ fún wọn lọ́dídé ni? Ṣé wọn kì í sara àwọn kì í ṣe páàtì ìlú yìí ni? Níjọ́ tán yẹ ẹ Saudi Arabia sọdún Halloween, ẹ sọ fún ẹ gbọ́dọ̀ sí ibi tẹ́sí tẹ́ ibi tẹ́sí mọ̀ ti wá mà nìyẹn. Níjọ́ tán ó sì fashion parade, ẹ ṣe stop ẹ. Saudi Arabia ti bẹ̀rẹ̀ sí ní grow crops nílùú wọn, wọ́n da fertilizer àti wọn kó kúta lé kó lè bá wà fertilize. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní grow crop. Ẹ ṣe fault ẹ̀. Níjọ́ tí wọ́n build a ship Tó ń bẹ̀rẹ̀ sí ní build ship tó tó odidi kọ́ ẹ kínní, ẹ mọ̀ fault ẹ̀ náà. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe ilé alágbèéká tó máa tó continent kan, ẹ bá wọn ẹ fault ẹ̀. Nígbà tí ẹ kí lorúkọ ẹ, Dubai, tí wọ́n lọ ra drone tó fi ń crash planet kójó lè bá a rọ̀, ẹ fault ẹ pé lẹ́bọ. Kí ló dé tó ẹ pé ilẹ̀ Yorùbá yìí náà lẹ fẹ́ bàjẹ́? Ọlọ́run ní fún yín ṣe o, Ọlọ́run ní fún yín ṣe. Kìkì ẹ ṣe tiyín, ẹ jẹ́ àṣẹ tiwa, káwọn náà ṣe tiwọn. Chike náà.
Wèrè tí ń dalẹ̀ ẹrú náà lẹ́rí yẹn o. Now ó náà lọ fèsì tó bá dọ̀la, èyí tó nímọ̀ àbùtárù yẹn yóò lọ fèsì àwọn oníṣẹ̀ṣe. Ẹ̀rí pa ẹ̀rọ ọba kan nílẹ̀ Yorùbá tó yẹ kó jókòó ẹ̀ jẹ́jẹ́, kó jókòó ara ẹ̀ jẹ́jẹ́. Ó jọba lórí ìlú, ìlú tó jọba lórí ẹ̀ comprise so many religion. Onígun bẹ́ńbẹ́, oníṣàngó bẹ́ńbẹ́, ọlọ́ya ń bẹ́ńbẹ́, ọlọ́bàtálá ń bẹ́ńbẹ́, onífá ń bẹ́ńbẹ́. Ó wá sọra ẹ di wèrè tẹ́pọ̀ gbọ́dọ̀ rí wọn. Ó wá sá gbogbo ilẹ̀ Yorùbá lọ́gbẹ́. Ó ti mọ̀ pé wọ́n máa padà wá fún ẹni àdúgbò sí ilẹ̀ gbọ́dọ̀ bá wọn bú Ọlọ́run wọn. Definitely ẹ tẹ̀lé Quran, ẹ kàn gbé Islam sórí ni, ẹ tẹ̀lé ayé àlè Quran, ẹ tẹ̀lé ayé àlè Quran. Tẹ́lẹ̀ bá máa wí á ní ìgbà tí Islam ò tí ì pọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ náà ni mo gbọ́ lẹ́nu kan náà àwọn ṣé wa kan tán ní nígbà tán ní ẹ a lè fẹ́ Kírísítẹ́nì, pé nígbà táwọn ò tí pàtà tí pọ̀ nìyẹn, nísìnyí a lè fẹ́ wọn mọ́. Tí wọ́n bá dé pé wọ́n gbọ́dọ̀ sóúnjẹ kan ká jẹ mọ́. Tó gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ ti mọ̀ wípé bá lọ bá lọ, àbọ̀ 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 ti dé. Wàhálà ẹ̀ lè dá dúró. Ìwé àkẹ́mọ́dógúnlẹ̀, wàhálà ẹ̀ lè dá dúró. Mo sọ ní 7 years ago àbí 8 years ago, ẹ̀yin jẹ́mọ̀ ní list jábà tẹ́ bá rántí lọ́jọ́ náà lọ́hùn, mo ní nǹkan táwọn wèé tán pera wọn lálùsùn náà àbí sáláfíà àbí nǹkan kan tí wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá yìí, abọ́ ẹ̀ ń bọ̀. Àbí mi ò sọ fún yín? Níjọ́ tí mo ń bá àfa ẹnìkan, mo ń bá kan náà àwọn afá mi sọ̀rọ̀, mo ní àwọn tẹ̀ ń sá lọ́gbẹ́ yìí, wọ́n ń padà bọ̀ wá bá yín, ẹ̀ sì ní dówó tán làwọn ti wá délé ní o. Ẹ máa prepare ara yín, torí bẹ́ẹ̀ bá ṣe ń jáde tẹ́ ẹ ṣe ń sọ̀rọ̀ làwọn náà máa jáde tì yín. Bá ṣe ń jáde tẹ́ ẹ ń sọ̀rọ̀ làwọn náà máa jáde tì yín. Á wà wẹ́n tó máa rẹ̀ nínú yín. Ṣẹ́ni ẹ má jẹ́ kí n tàn yín, kò sí nǹkan tó dàbí bí sùúrù láyé, kò sí nǹkan tó dàbí kéèyàn gbégbé rẹ̀ pọ̀. Ilẹ̀ Yorùbá ò ń ṣe ilẹ̀ Haúsá, kì í dẹ̀ ṣe ilẹ̀ Ìgbò. Àwa ní ọgbọ́n, a sì ní làákàyè. Ṣé nǹkan tí mo sọ̀rọ̀ tí ì yé wa? Àwọn bàbá tó bí wa fi nǹkan mọ̀ wá, wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ẹ̀kọ́ àwùjọ. Wọ́n kọ́ wa, wọ́n kọ́ wa ní ẹ̀kọ́ lé. Níbo lẹ fẹ́ kọ́ lé sí? Níbo lẹ fẹ́ kọ́ àwùjọ sí? Ẹ̀yin tẹ́ bímọ tẹ́ ẹ̀ tọ́, kọ́ ọmọ kéékèèké kan máa sọ̀rọ̀ ságbàlagbà, ọmọ kéékèèké kan máa torí pé òun kéwú tán, ẹ̀kọ́ àbùtárù tán lọ́kọ́ tó wàá ní nǹkan mìíràn tó lè fi ṣe wá sí. Ẹ̀yin onífá, ẹ̀yin oníkíní kan náà, ó rò pọ́n ní padà wá báyìí. Wọ́n ti padà dé, wọ́n ti padà dé. Àwa ni wọ́n ń tú àlùkùrá àwọn àtúkùtù. Ẹ̀yin náà tẹ̀ ń kí odò fa wọ́n ní kìkùkì ńkọ́. Ẹ jẹ́ àṣẹ sùúrù o, torí ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ bàjẹ́. Ọlọ́run kó dó tiwa o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe wáàsí lórí TikTok, gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, tẹ́ ń sọgbá, tẹ́ ń ṣàwo, dìmọ̀ tẹ́ bá ti ń jáde tẹ́ ń sọ̀rọ̀, dìmọ̀ táwọn ọmọ fún yín lésì. Ẹ̀yin dẹ̀ ní ara yín ò gbà yìí, ara yín ò gbà, ó ta yín lára pé wọ́n bú Ọlọ́run yín, ṣùgbọ́n ọjọ́ tẹ́ ti ń bú Ọlọ́run àwọn ò tara. Ọlọ́run kó ṣàánú wa, kó má kájú àánú ẹ̀ kúrò lára wa. Ẹ lọ ṣàtúnṣe, gbogbo ẹ̀yin tẹ́ ń bímọ lénìí, gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, ẹ lọ sí àtúnṣe o. Ọlọ́run kó dúró tì wá.